Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹni olólùfẹ́ Tani Olohun káàkiri àgbáláyé. Ipò tẹ fífò ní òní fọ́, èyí tẹ fi gbọ́ òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo fẹ́ play wọlé fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ká ẹ bá wa wò ó. Àwọn Mùsùlùmí wọ́n dúnkokò mọ́ àwọn ọmọ Yorùbá púpọ̀ jù. Tá a bá sì sọ̀rọ̀, ìdúnkokò mọ́ni yìí bí ó ti mọ́ lọ́nu. Ẹ jẹ́ n play fọ́nrán náà fún yín ká tiẹ̀ kọ́ wò ná. Mo fẹ́ kẹ́ ẹ wo bí Mùsùlùmí wọ́n ṣe ń ní àwọn ọmọ Yorùbá lára, tó sì ń dúnkokò mọ́ wa, tó sì ń dá àwùjọ wa rú pẹ̀lú fipá múni ṣẹ̀sìn wọn. Ẹ jẹ́ ọkọ fún wa ní díẹ̀ nínú tí mo fẹ́ sọ. Gbogbo alamọ́mọ́ adẹ́rìn-pòṣónú kan tí wọ́n ń pè ní Pella, ó wà lórí TikTok. Ọmọ yẹn gbajúmọ̀ lórí TikTok dáadáa báyìí. Ó lóun ò ṣe Mùsùlùmí mọ́. Òun ló fà á táwọn àfáà fi dúnkokò mọ́. Àwọn àfáà tí wá jáde bẹ́rẹ́bẹ́ láti mọ dúnkokò mọ́ mọ́ láìsí secret court. Ẹgbọ́ àfẹ́ eléyìí, ẹgbọ́.
Which one be and this boy na Muslim? I'm not a Muslim. I'm a Christian, well, well Christian. Na church I dey go well, well, well. Muslim, eh? Let me tell you why I don't do Muslim again. When I dey do Muslim, Ilekeu, they carry cane, they flog my bottom, they come and carry me from house, they take me to Kini, they come finish my yansh. I say, Jesus, I'm coming to you. I leave them. I go, they deal with me, they deal with me, oh. Ah, now I stop am. I don't go again.
Ṣẹ́gbọ́n tí Pella sọ, ó sọ wípé ó lára àwọn tó fà á tóun fi fi ẹ̀sìn Islam sílẹ̀, tóun fi prefer sí Christianity. Táyé pé Christianity tóun lọ́rùn ni pé nígbà tóun wà ní kékeré, ipò ọmọ òun lọ lé kéwú, wípé wọ́n máa ń lu òun láti kó òun ní kéwú. Ó ní violence yẹn kún ara àwọn tó fà á tí kò fi wo kóun ṣe Mùsùlùmí mọ́, tóun fi wò pé kó wulẹ̀ mọ́ ṣe Kristẹni. Kéde tó sọ̀rọ̀ yìí, gbogbo àwọn àáfàá ti bọ́ sí online, wọ́n ti ń dá lóhùn, èyí tí ó fún lépè ó fún lépè, èyí tí ó ní lára ó ní lára, èyí tí ó tẹ̀sìn ó tẹ̀sìn ẹ̀. Wọ́n wá pọ̀ tí wọ́n ń tẹ̀sìn ẹ̀. Ara àwọn tó ń tẹ̀sìn ẹ̀ náà mo wá fẹ́ kẹ́ play, mo wá play fídíò yìí kẹ́ gbọ́n tó sọ, tó ní ìdájọ́ táwọn ó ṣe fún Pella, ẹ gbọ́ ìdájọ́ tó láwọn ó ṣe fún.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Gbogbo àwọn láti gbọ́ fídíò Pella yìí. Fídíò yìí jẹ́ nǹkan kan tí ó bà mí nínú jẹ́.
Ṣé ń gbọ́? Ó ní gbogbo ilẹ̀ gbọ́ fídíò Pella yìí. Fídíò Pella ó jẹ́ nǹkan tó bòónú jẹ́. Àwọn kan àti òkè jẹ́mi nípa ọ̀rọ̀ àwọn ipò yìí. Èèyàn lóun ò ṣe Muslim, ó lóun ò ṣe Islam mọ́, ẹ̀sìn Lárúbáwá, wàá sọ pé bọ̀ọ̀nù jẹ́. Ṣé Islam ṣé property daddy tiẹ̀ ni? Àbí daddy yẹ ló sọ pé kó mọ protect ẹ̀, àbí Allah ló ní kó mọ bóun protect ẹ̀? Ṣé property daddy tiẹ̀ ni? Ìgbésí ayé ọmọ ọlọ́mọ ṣe lè bàwọ́ tí tọrọ gbèsè ayé, ọ̀rọ̀ gbèsè ayé Pella ò kàn ẹ́ lọ́wọ́, kò kàn ẹ́ lẹ́sẹ̀. Ó ṣe wá convert, ó ṣe lè bẹ̀ẹ́nu jẹ́. Ṣé jẹ́ mọ́ mọ́ṣáláṣí ti yín ni? Ṣé ẹjọ́ kírun pọ̀ rí ni? Ó wá sọ̀ online ló mọ̀. Tọmọ Yorùbá ní popularity kò wá sọ̀ online ò lè mọ̀ náà. Ọ̀rọ̀ ayé tiẹ̀ sí mọ̀ bàwọ́ nú jẹ́. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Múru awladakum bis-salat. Ànábì ní ẹ máa pa àwọn ọmọ yín láṣẹ pé ká máa kírun. Wa hum abna'u sab'i sinin. Tá bá ti wà ní ọmọ ọdún 7. Wadribuhum 'alayha wa hum abna'u ashri sinin. Ànábì ní tá bá ti wà lọ́mọ ọdún 10, ẹ lù wọ́n lórí àyè máa kírun. Wa farriqu baynahum fil madaji'i. Ẹ wá ya ohun wọn lọ́tọ̀ọ̀tọ̀, kóbìnrin ó sùn lọ́tọ̀, kọkùnrin ó sùn lọ́tọ̀.
Dábàá lórí tó lánàá bí sọ náà ní ti dọ́lóhùn. Oní táwọn ọmọ ìlú àbí sọ pé táwọn bá tí ọmọ bá pọ̀ ọmọ ọdún 7, ẹni wọn máa kírun. Tó bá di ọmọ ọdún 10 tí wọn bá wá kírun, ànábì ní ẹgbàá sí wọn. Ìyẹn ọmọ ọdún 10 ní kíní kan gan lànàbí náà. Ànábì náà ọmọ 70 years, ó ní ọmọ 80 years, ó ní ọmọ 90 years, ìyẹn ò jẹ́ tuntun. But ní tọ́mọ yín sọ níbí, ẹ̀kọ́ ló lóun fẹ́ lọ kọ́ ilé kéwú ni, kì í sọ̀rọ̀ ọ̀run ló ń sọ. Torí tẹ́mẹ́tẹ́ nìkan bá ti sọ̀rọ̀ kan, ẹ wà máa mú ọ̀rọ̀ tó relate mọ́ra wọn, ẹ máa fi tọ̀fọ̀gbẹ́. Ó sọ wípé reason tó mọ̀ òfin tí ẹ̀sìn òfin wo ni pé àwọn ọmọ lọ lé kéwú, nígbà táwọn dá lọ lé kí wọ́n lóhun.
Wọ́n sọ wípé ẹ ànábì sọ pé táyọ̀ ọmọ ọdún 10 kẹ́ ẹ máa lù wọ́n lẹ́gba kí wọ́n máa kírun. Ọ̀rọ̀ ọdún yàtọ̀, ọ̀rọ̀ pé èèyàn lọ lé kéwú yàtọ̀. Táyọ̀ fẹ́ fi ọ̀rọ̀ compare ọ̀rọ̀, ó lè fi ọ̀rọ̀ school compare lé kéwú, ipe bóyá ṣé wò kí lù school náà. Then àwọn school kẹ́lẹ́ gbọ́ school wọn ti lùyàn, ọmọ mẹ̀kúnnù ní wọ́n lù school, ọmọ olówó wèé lù school. Ní tí mo fi mọ́ sọ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn pé ẹ̀sìn Islam poverty ló dùn ṣe. Ẹni tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ní àṣeyọrí, poverty ó gbúdọ̀ ọkọ̀ mú lẹ́wù. Tí poverty bá bú yẹn lẹ́wù, kí poverty ò dé góńgó ẹ̀rí ẹ̀mí yẹn, tó o bá ṣe, ò lè rí practice. Without poverty you can't practice Islam. Poverty ló dún practice ẹ̀. That point number one. Wípé wọ́n lu ọmọ kó tó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n lu ọmọ lẹ́kọ̀ọ́ kó tó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ tí ń ṣe jet, tí ń ṣe bàálù, tí ń ṣe kinní, tó ṣe Toyota, tó ṣe jíṣẹ́, tó ṣe nàfáǹgì, ẹ̀kọ́ tí wọ́n ṣeun táwọn tó ní ayé ṣeun, kẹsẹ̀ ẹ̀kọ́ pankẹ́rẹ́, kẹsẹ̀ ẹ̀kọ́ pankẹ́rẹ́, kẹsẹ̀ ẹ̀kọ́ kákó. Ẹ ànàbí sọ pé ẹ tẹ ká wá fẹsẹ̀ nǹkan ní Áfíríkà, wọn kàtẹ àgbàkọ̀ mọ́ lọ́mọ kékeré náà láfíríkà. Yes, but ṣé Áfíríkà tún lu adult ni? Ṣé Áfíríkà ṣé à ń lu adult? Kò sí ilé kéwú mo sọ tó wà nílẹ̀ Yorùbá yìí tí mo kì í ti lu àgbàlagbà. Tí àbá 70 years lọ kéwú, wọ́n ó lu ẹgbàá tì, torí pé ànábì ti pa wọ́n láṣẹ pé anybody tí ò bá ti fẹ́ kẹ́kọ̀ọ́ àbẹ́sẹ̀ nìkan, wọ́n gbúdọ̀ máa lù ú ni bí ẹran. Àgbàlagbó wà kó lápòra rẹ̀, yóò wá lọ fi kéwú, wọ́n ò tún máa lù ní mọ́ríkàsì lẹ́kọ̀ọ́ dọ̀là. Wọ́n lọ àwọn àgbàlagbà mẹ́tì lọ́n kéwú, kò kàn wọ́n. Tó ní tó wọ́n fi ń kọ̀m̀pẹ́ àwọn nísìnyí pé ẹ wọ́n lé ọmọ tí ò bá kírun láago ní ọmọ ọdún 10, wọ́n ní wọ́n máa lù. Ṣùgbọ́n ní tó ń sọ ni pé ilé kéwú ni wọ́n ti ń lò òun, kò ní dádì òun ló lù òun pé kóun mọ́ kírun. Secondly wá ni pé ẹ jọ ẹni ìrun kíkí ẹ̀sìn aláwo ni èyí ń ké ẹmọ tó bá fẹ́ kírun, tí ò bá ti kírun, ẹ gbúdọ̀ lù. Ẹ sì sọ pé ìrun ni àwáyé wá ṣe. Mo tá pé ìrun tó ló wáyé wá ṣe tòótọ́, apẹ téèyàn wáyé wá ṣe tó yẹ kí purpose tó wá ṣe láyé nìyẹn, ṣé n tó yẹ kí wọ́n jẹ́ ń paṣẹ ni? Ṣé n téèyàn wáyé wá ṣe ni? Mo èmi rò pé kíyẹn ló yẹ kó jẹ́ primary assignment tó yẹ kéèyàn kọ́ ṣe, táyé pé téèyàn bá jí láàárọ̀, kíyẹn ní gbúdọ̀ kọ́kọ́ ṣe. Táyé pé ìṣẹ́jú ìṣẹ́jú gan kíní yẹn èèyàn gbúdọ̀ mọ rántí ẹ̀ láti máa ṣe, táyé pé òótọ́ òun la wáyé wá ṣe. Ìrun tó sọ pé wáyé wá ṣe, táwọn ọ̀ràn kan dẹ̀ wà ní India, ní China, táwọn ọ̀ràn kan ò tiẹ̀ gbọ́ orí tí mo kírun rí. South Korea president àbí kí ló kọ president yìí, àti Bible àti Quran ètò bá nílùú wọn, yóò arrest tó yí lọ́wọ́ ẹ̀ ni. Country kan decide pé àwọn òun fẹ́ ní tó jọ. Ẹ̀yin dẹ̀ máa sọ fún wa pé òun ni gbogbo wa tá a wà láyé wáyé wá ṣe, níta wáyé wá ṣe, ó ṣe lè jí kí nǹkan táwọn kò mọ̀ tako tí ẹ̀tọ́ lè dáyàn wáyé torí kí wáyé wá ṣe, tí ó dẹ̀ ní fi nǹkan ṣe èèyàn lórí pé èèyàn tako. Even irú president tí ó tako kinní yẹn, tí ó tako ń ta wáyé tẹ́lẹ̀ wáyé wá ṣeun, adániwáyé tó dáhùn tó ní kó wáyé wá ṣeun, kò ní jẹ́ kí irú president yẹn go di president tó yẹ pé yóò tako kinní yẹn. Ẹ̀yin lẹ́yìn ilé ronú mọ́ ròyìn fẹ́ mi fẹ́yìn ni, ṣùgbọ́n àti wọlé ronú fún mọ́ ìtàlẹ́ dánú rò fúnra wa. Àwọn ò mọ̀ tó àwọn èèyàn lẹ̀, scope rẹ̀ yìí lò, ẹ fẹ́ mọ̀ di àwọn èèyàn mọ́lẹ̀ torí pé ẹ ti ń jẹ níbi ẹ̀sìn. Ẹ̀sìn ni ẹ̀sìn lẹ fi ń kó wá pò. Èyí tó bá gbọ́n nú yín, èyí tó bá gbọ́n nú yín yóò ronú ara rẹ̀, yóò kó di irọ́. Ṣùgbọ́n bí tí ẹ sì dé níbi kí ọ̀tún wa máa fi tẹ́tí ẹlòmíì ní táwọn ò ní gbà fún yín nìyẹn. Ò lè fẹ́ mọ tẹ́sí àwọn ọmọ Yorùbá ńlẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ o, yóò padà sọ. Ẹ wá gbọ́ ìjìyà tó ló wà fún Pẹ́lá, ẹ gbọ́ nísìn, ẹ jẹ́ ẹ bá mi ká lọ.
Kí la fẹ́ kọ́ bí hadisi wọn? Ànábì fún alára ẹ̀, ọ̀gá gbogbo ayé ni wadribuhum alayha. Ànábì ẹ̀kejì ọ̀rọ̀ nínú fídíò yìí ni pé.
Ó ṣe gbọ́, ó lànà bí fún rẹ̀, ọ̀gá gbogbo ayé ni. Ẹnu ẹ kan fún tó sọ yẹn, ẹnu ẹ kan kóró gbá lẹ́nu ẹ. Ọ̀gá gbogbo ẹ̀yin mélòó láyé? Ọ̀gá ẹ̀yin apá kan lára àwọn Lárúbáwá, àbí kẹ́kẹ́ lọ́gà ẹ̀yin Lárúbáwá, ìyẹn ò tiẹ̀ kàn mí. Ọ̀gá gbogbo ayé, ṣé ó délẹ̀ Yorùbá rí ni? Tó dé Nàìjíríà rí ni? Dá ọ country tó dé. Àbí ànábì tó wá sí country kan, nínú country yẹn kò ní state méjì. Ó lọ Mẹ́kà, ó lọ Mọ̀dínà, ló bá tán. Tó dákọ̀ bómi tó lọ nínú country kan yẹn gan, dákọ̀ bómi tó lọ, ìyẹn wà lọ́gá gbogbo ayé. Ọ̀nà wo ló gbàgbé ga tèmi nìsín?
Ọ̀gá mi ni àbí ọ̀gá àti ẹni ó dé Nàìjíríà rí, irú àwọ̀ tí wọ́n rí Muhammadu ní ló sì jọ́gẹ̀. Iṣẹ́ ìwòlọ́ ni Muhammadu kọ́ o tó ṣe freedom fọ́ tó wà fanisẹ́lẹ̀ ọlọ́. Ọ̀gá gbogbo ayé ni. Wọ́n sì mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo àwa tá bẹ́ẹ̀ ni pé gbogbo àwa tá ti wà láyé náà àlè dórí rò, bẹ́ẹ̀ ni pé gbogbo àwa tá ti wà, bẹ́ẹ̀ ni pé gbogbo àwa tá wà láyé yẹn, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ronú fún wa. Muhammad ni mọ̀ ronú fèmí. Muhammad tí ò lè dókòrò, tí ò lè dá nǹkan ṣe ní mọ̀ ronú fèmí. Tó a ronú fún wọ tí mọ̀ ronú fèmí náà, ọ̀gá gbogbo ayé ni. Níbo Islam nìkan ló wà láyé? Buddhism wà ńbẹ̀, Judaism wà ńbẹ̀, ẹ̀ka wà ńbẹ̀, oríṣiríṣi ẹ̀sìn ló wà. Sáwọn ẹ̀ gbà pé Muhammad lọ̀gá wọn. Muhammad gẹ́ tó ń gbà fáwọn prophet ọkọ wa, òun wá lọ̀gá gbogbo tí òun lọ̀gá bá bẹ́ẹ̀, ọ̀gá gbogbo ayé ni. Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò tiẹ̀ tẹ̀ta rí ẹ̀sìn, wọ́n sì mọ̀ pé ní dọ́kítọ̀rù, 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 dọ́kítọ̀rù. Eléyìí náà ló ń lọ yunifásitì kan o, òpònú ara uni Ìlọrin.
Bẹ́ẹ̀ là lóun fi ìsìláàmù lẹ̀, òun ò ṣe ìsìláàmù mọ́. La ilaha illallah. Nínú alfikul ìsìláàmì, à ń pè kíní kan ní àrídàtò, kí wọn lóun ò ṣe ìmàle mọ́. Àwọn afáyẹ kó yíwa pé hiya qat'ul ìsìláàmì biniyatin aw qawli kufrin aw fi'li sawa'an kana istihzahan aw inadan aw i'tiqadan. Nígbà pé ní àrídàtù, kí wọn lóun ò ṣe ìsìláàmù mọ́, òun náà ni kí yẹn jára rẹ̀ kó nù ìsìláàmù. Ó dá aláníyàn ni àbó sọ pẹ̀lú gbólóhùn ẹbọ kan pé òun ò ṣe ìsìláàmù mọ́, aw fi'lin, àbó wù níwà, kò sọ, kò dẹ̀ gbèrò ẹ̀, ẹ kàn ń rí inú òṣèṣe ẹ̀ pé eléyìí ti kú ní inú ìsìláàmù. Ní táwọn afáwa gbé kalẹ̀ ń dájọ́ méjì náà ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ mi ò ní lè sọ. Ẹlẹ́ẹ̀kejì náà ni màá sọ.
Ṣẹ́gun tó wí, ó ní ìdájọ́ ẹni tó wá ti fi Islam lẹ̀, ó ní ìdájọ́ aláwọ̀kọ́ òun ò ní lè sọ. Ṣé ẹni pé a ti gẹ́tì àwọn ìfù yìí, àṣẹfọ́ mú series of video wa, ó wà ní àdí tó wà ní Kùránì pé ẹni tí ò bá ti fi Islam lẹ̀, tó bá ti ṣe tó àìlówó sí mọ́, kí wọ́n pa ni. Òun náà wá rí pé kíní yẹn ti ta kọ̀pọ̀ lọ, ó rí pé ó ti tako humanity, ó ti tako jọmọnìyàn. Wá ní òun ò ní lè sọ. Tó bá lè sọ, definitely òun tijú ẹ̀sìn yẹn nìyẹn. Wọ́n ní sàkátà pàlà láàsìntọ́, tó bá ti ń yí, tó bá ti ń yí lẹ́nu, ó ti ń di kẹlẹ̀bẹ̀. Kí ló ń tijú ẹ̀sìn yẹn fún? Ọlá ó ní òfin méjìlá lọ́bí gbélẹ̀, Kùránì sọ, àdìsí sọ wípé ẹ tó wá kọ́ fi Ìsìlámù lẹ̀, òfin aláwọ̀kọ́ tó lóòní lè sọ, kí wọ́n pa ni. Wá ní ṣùgbọ́n òní lè sọ, kí ló lè sọ fún? Dájúdájú ìwọ náà mọ̀ pẹ́sí tó ń sin yẹn, ìwọ náà mọ̀ pé yìí tí wọ́n sọ ń bẹ̀ yẹn kò bọ́pọlọ mu. Ó mọ̀ pé tí Muhammad sọ yẹn kò bọ́pọlọ mu ló fi lè sọ. Táyà pé bọ́pọlọ mu lọ́jọ́ ara ẹ̀, wàá lè sọ. Gbogbo afá dúdú ọkàn báyìí wá ń gbà kan, ọ̀rọ̀ tí mo sọ yóò tó 3 years nígbà tí wọ́n pa Deborah. Tá a rí fídíò yẹn, inú mi bànú táwọn yẹn pé ẹni tó a jọ pé mo sì Islam mọ́, àfa yẹn dúdú báyìí, ó dàbí nànà múre báyìí, ó ní kí wọ́n pa ni. So gbogbo àwọn ìwà lọ comment pé ah, wọ́n ṣe lè pa, wọ́n ṣe lè pa. Gbogbo fídíò yẹn làwọn eléyìí ti lọ wò pé tó bá ní òfin aláwọ̀ kọ́ pé kí wọ́n pa, àwọn èèyàn tún jáde fóun náà. Ó wá lóhùn ò ní lè sọ. Kí ló lè sọ ń bẹ̀?
Ẹni tó bá bú Muhammad, kí wọ́n pa ni.
Kí wọ́n pa ni.
Nígbà tí wọn náà fẹ́ jẹ̀bi ikú.
Nígbà tí wọ́n náà jẹ́ fún kí ló bí ànábì mọ̀mọ́ fún.
Bíbú ànábì ẹsẹ̀ nǹkan kékeré, ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ. Ló fi jẹ́ pé ẹni tó bá bú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa. So bí wọ́n bá bú ànábì, àfi kéèyàn ó kú bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n bá bú, àfi kéèyàn ó kú bẹ́ẹ̀ ni. So torí ẹ̀, anybody mọ wọn ara rẹ̀, mọ́ bú ànábì sallallahu alayhi wa sallam, mọ́ sọ̀sọ́kúsọ ń pa ànábì. Ìdájọ́ ẹni tó bá bú ànábì, ikú ni.
Bẹ́ẹ̀ ni bóyá sọ́gbà yẹn nìyẹn. Ó nígbà tí wọ́n fẹ́ jẹ́bi kú, lè bá ànábì mọ̀mọ́ fún. Ìdájọ́ bá ànábì mọ̀mọ́ fún, wọ́n pa ni. So ẹ bá ti fi Islam sílẹ̀, ìdájọ́ aláwọ̀kọ́ tó lówó nílé sọ yìí, kí wọ́n pa ni. Kí ló yá, kí wá ní ìwọ fún rẹ ló ń protect nítorí pé ìwọ náà ti ní pé kò bọ̀pọ̀lọ̀ mu ló fi lè òní lè sọ. Yorùbá tá ṣòro táwa Yorùbá ní nìyẹn. Ó rí pé tí wọ́n sọ yóò bọ̀pọ̀lọ̀ mu, ìwọ náà sì mọ̀ pé yóò bọ̀pọ̀lọ̀ mu. Níta sọ pé nípa àwọn yẹn, níta sọ nípa àwọn yẹn tí mo yìí tọ́ nìyẹn o. But ó ti di business àti wá filẹ̀ wá ti wá dogun. Òyìtọ́ yẹn ti di irọ́ yẹn ti di business àti filẹ̀ wá dogun. Olóòfin sọ pé aláwọ̀kọ́ òun lè sọ, aláwọ̀kọ́ tó lè sọ, èmi ti bọ́ sọ. Ẹ bá ti fi Islam múlẹ̀, òfin aláwọ̀kọ́ ni pé kí wọ́n pa.
Àmú program máa kan náà wà ẹ̀rí bóyá bí yóò tó bí ọjọ́ mẹ́rin nísìn, máa yẹn sọ̀rọ̀ ànábì wípé ẹni yẹn mutí, ó ń kínu, ó wá lóun fẹ́ fi Islam lẹ̀. Níta ẹni yẹn náà fẹ́ sọ nìyẹn wípé òun ò fẹ́ fọtí lẹ̀, ṣùgbọ́n òun fẹ́ fi Islam lẹ̀. Ànábì ní pé kí wọ́n lù àbí kí wọ́n pa á. Ó ní ẹ bóyá wọ́n lù ní búlálà 80 àbí kankan, ó ní kí wọ́n tàbí kí wọ́n pa á. Máa yẹn náà sọ bí last week, àfa ọ̀tọ̀ tó làbà tó sọ. So òfin ẹni tó bá ti fi ẹ̀sìn ẹlẹ̀, pípa ni. Òfin alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ tún gbọ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yìí irọ́ ló fẹ́ pa. Kò sí condition tó le ju pé kó pààyàn lọ. So condition ẹlẹ́ẹ̀kejì yìí, irọ́ ló fẹ́ pa. Ẹ jẹ́ á gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì náà ni màá sọ, òun náà ni pé kóńtọ̀ òun kó túbá, tá a mọ̀ sí àtàwùbà. Ọlọ́run ọba àlekí ọlá sọ fún wa nínú Al-Qur'ani pé túbú ilallahi jami'an la'allakum tuflihun. Ọlọ́run ni ẹ túbá kẹ́ ẹ bá a lè jèrè. Ẹ túbá, ẹ bá lóun ò ní túbá, kò fẹ́ jèrè ni. Ọlọ́run dẹ̀ sọ fún wa pé wa man yabtaghi ghayra al-islami dinan falan
Ó ní tàbí kí ẹni yẹn kó túbá. Túbá náà ni pé kó padà sójú ọ̀nà Islam. Kò ní remedy ní kó túbá, kó padà sójú ọ̀nà Islam, àbí kó sọ pé òun sí Islam mọ́. Òfin alákọ̀ọ́kọ́ tó lóun fẹ́ sọ yẹn, kí wọ́n pa, kó ṣẹlẹ̀. Mo wá bèèrè gbogbo ẹ̀yin ayé, gbogbo ayé, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, táwọn tó ń wò mí, ọlọ́gbọ́n ni gbogbo wọn. Àwọn kọ̀ọ̀kan ló mọ́ ságídí, àwọn tó ságídí náà, àwọn náà lọ́gbọ́n o, ṣùgbọ́n wọ́n jẹ́ tó kórìíra òtítọ́. Máa ń bèèrè gbogbo ayé nìsí pé irú àwùjọ wo lèèyàn fẹ́ wà? Ẹ̀kọ́ tí a pè láwùjọ méjì, àpè lẹ́sìn mọ́. Tẹ́pítẹ̀ bá wà ń bẹ̀ tó bá sọ pé wà bá wọn ṣe mọ́, tí wọ́n sọ pé ìdájọ́ ẹ̀, òfin ẹ̀, pẹ́nátì tí ó ṣe ipò bá wọn ṣe mọ́ ẹ̀ ni pé kí wọ́n pa ọ́, wípé ìdájọ́ pé ìyìnbá yìí sáyẹ́ra yín mọ́, kí wọ́n pẹ́ nìyí ni. Nígbà tá à ń bọ̀ láyé, ìjọ Ọlọ́run tó wà mọ́ gan. Gbogbo Christianity or Islam or whatever society ni o dá darapọ̀ mọ́ wọn. You can choose not to join them. Ìgbé púpọ̀, o lè sọ pé ò ní darapọ̀ mọ́ wọn, o lè pinnu pé o ò ṣe ẹ̀sìn kankan tó sì mọ gbèsè ayé ẹ̀. O lè pinnu pé ò ní darapọ̀ mọ́, o lè self determination ni, àbí làwọn olè bó ti wọ́n pè ìpinnu ọkàn ara mi ni. Mo lè sọ pé mi ì ṣe Kristẹni, mi ì ṣe Mùsùlùmí, mi ì ṣe ṣinṣin gan. Ẹ bẹ́ẹ̀ ní dáàmú ẹ̀yin lébo, wọ́n ní personal decision ni. O lè sọ pé o ò ṣe, ó wù ọ́ ló sọ pé o fẹ́ ṣe ẹ̀sìn yìí, ó bá tún wù ọ́, o lè fẹ́ ṣe ẹ̀ṣẹ̀, tó bá wù ọ́, o lè fẹ́ ṣe Christianity, tó bá tún wá wù ọ́ gẹ̀ẹ́sẹ̀, o tún lè sọ pé o ṣe yẹn kan. Tó bá wù ọ́, èmi tó sàlẹ̀ pé mo fẹ́ ṣe ìṣẹ̀ṣe torí pé mo rí ìdùnnú, mo ráyọ̀ ńbẹ̀, mo sì rí pé kíní yìí làwọn bàbá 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 tèmi ti ṣe, tó sì jẹ́ pé ìtàn fi tẹ́lẹ̀ bàbá tèmi nu. Bẹ́ẹ̀ nǹkan bá tiẹ̀ wá dé tẹ́ ẹ pé irọ́, tẹ́ ẹ ní Christianity irọ́ ni, Mùsùlùmí irọ́ ni, ìṣẹ̀ṣe náà irọ́ ni, ṣùgbọ́n irọ́ lẹ́yà bàbá tèmi náà, ẹ jẹ́ mi ò tiẹ̀ tàfáyé ju kí wàá lọ mọ ta, kí wàá lọ gbérò alẹ́ bàbá ń bàbá rù, kí wàá mọ gbàgbọ́n bàbá ń bàbá lé bàbá tèmi lórí, kí mọ kí bàbá mi, kí mọ kí bàbá ọmọ Ádámù ọmọ Éfà, tí mo sì mọ̀ pé òyìnbó èbí dúdú, Ádámù àti Éfà sì ṣe dúdú, kí wàá sọ pé bóyá yìí sọ fún wa ni ọmọ Ádámù ni mí, ọmọ Éfà ni mí, tí wọ́n sì rí orí kan lẹ̀ Yorùbá ń bì tó ti lọ 14 years. Ìtàn Ádámù àti Éfà àtẹ̀yìn sọ 6,000 years, a sì rí orí tó ti lọ 14,000 years. Ìtàn Muhammad ojú bíi 4,000 years lọ́ntì ẹ̀ ago. So gbogbo ohun tí à ń sọ yìí, ètò wa èyí tó ṣe bàbàrà jù ń bẹ̀ ni wípé káwọn ìjọba ilẹ̀ yìí gan, ìjọba Nàìjíríà ìgbà wá, ẹ jẹ́ kó kálukú ọmọ ta lẹ́tọ̀ọ́ sí, kẹ́ni kó mọ̀ mọ̀ tẹ́tì ẹnì kankan ẹni àwọ̀, kẹ́ni kó mọ̀ dúkòkò mọ́ ni. Ẹ wá dúkòkò mọ́ ọlọ́mọ tó yẹ pé lóun ò ṣẹ̀sìn mọ́. Ọkùnrin ẹlẹ́ni wàlàwàlà tí wọ́n sọ̀rọ̀ yìí, ṣé pẹ́là ṣé wàá darapọ̀ mọ́jọ rẹ ni? Ṣé ó wàá darapọ̀ mọ́jọ rẹ ni? Àbò wá tẹ́tí àwájú ẹ̀ rí, àbí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wá fà fún ọ rí pé kó bá wọn mọ́nítọ́ ẹ̀ wípé kó wá sínú ìjọ rẹ o, tó yẹ pé gbàtọ́ wá lóun ò ṣe mọ́, àbí wọ́n ló polówó Islam fún bàbá rẹ̀ àbí ìyá rẹ̀, àbí wọ́n ló polówó Islam fún kó tó di mùsùlùmí, tí gbàtọ́ wá lóun ṣe mọ́, ẹ wá mú ìdájọ́ pé ẹ tí wàá ṣe mọ́ kí wọ́n pa ni lọ́yà láti kó bẹ́ẹ̀ lọ́rùn àwọn òpònú ní tí wọ́n ní ẹ̀rẹ́ ẹ̀rẹ́. Ìyà ń jẹ gbogbo àwọn ọ̀dọ́, ìyà ń jẹ gbogbo àwọn ọ̀dọ́, gbogbo ẹ̀wọ̀n, ebi ń pa àwọn aráàlú, poverty inú mùsùlùmí yẹn ní poverty pọ̀ sí jù, ẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ sẹ́ ní poverty.
Mo sì máa ń wọ ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bí ẹni pé ó kẹfì wá bẹ́ẹ̀ bí ìgbà tó yẹ pé wọ́n ti pé poverty ti wọlé. Àwọn ìjọba wa gan, wọ́n á mọ̀ọ́mọ̀ fi ẹ̀sìn yẹn, wọ́n á mọ̀ọ́mọ̀ filẹ̀ pé ká mọ̀ rán tẹ̀sìn, ká mọ̀ bá rí tí ìjọba náà. Nígbà tí wọ́n fi kọ́, wọ́n kàn wọ́n fi ṣe division láàrin wa ni. Torí ìlú tó lọ́ba tó ní jóyè, mi ò rò pé nìkan ló wá sí media kó a máa tẹ́tẹ̀ nìkan torí pé ó fi Islam lẹ̀, ká sì máa wò ó. Kí wọ́n bá yín ṣe club, kí wọ́n sọ pé ǹṣe mọ́, kí wọ́n á ní ẹ fẹ́ lọ pa mí torí kíni? Ṣé secret court lẹ́yìn Islam ni? Ẹ̀yin ìjọba ìlú yẹn, gbà wá lọ́wọ́ àwọn people yìí o. Ó yẹ ká mọ tá lẹ́tọ̀ sí, ká mọ tá lẹ́tọ̀ sí. Ó lè dísàdé pé òun ṣe mọ́ náà. Bí ṣé Davido ni àbí kí ló ṣé Davido ni tó lọ kọrin kan gbà kan tí wọ́n ní wọ́n kírun bẹ̀, wọ́n ní wọ́n wọ dírẹ́sẹ̀ àwọn, wọ́n wọ jàlámí àwọn, wọ́n bá ní kí wọ́n mọ káwọn èèyàn mọ́ gbórin yẹn o, wọ́n bá ní wọ́n bá òun yẹn, wọ́n tún threaten Davido náà kó apologize lórí kíni? Ó wọ dírẹ́sìn Lárúbáwá nígbà tí pé gbà tí Muhammadu bọ́ látọ̀run ó wọ̀ sọ wá. Ayé pé tábàdàn ọmọ Lárúbáwá tó wà sọ Yorùbá náà, ó yẹ ká lọ arrest ẹ nìyẹn o. Àwọn ipò yóò lè dánú rò. Ọlọ́run ṣàánú wa o. Bẹ́ẹ̀ fẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé, ojú tẹ́ fi wo nìfọ́, ojú tẹ́ fi ń gbọ́ wọ nídìí. Ẹ ń bá ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́ àbẹ́ni tó wá sẹ́fẹ̀ẹ́ àwọn fẹ́ bá wọn dọ́rẹ̀ẹ́, kéèyàn ó rò lẹ́ẹ̀mejì o. Ẹ kọ́kọ́ wò pé sílẹ̀ sálákàrà kìtì. Kábíyèsí Olódùmarè, iléeṣẹ́ Renix la wà. Wọ́n ti ṣe onírúurú oògùn tí àwọn èèyàn lò fún onírúurú àìsàn tí àwọn èèyàn ṣe nǹkan sára, táwọn èèyàn tó wá ń béèrè pé ah, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí. Láti sọ pé lónìí á dé iléeṣẹ́ Renix láti wá béèrè àwọn àkọ́tún oògùn tí èèyàn tó fi lè wo onírúurú àìsàn tó tún ní fún wa.
Orúkọ tèmi ò yípadà, Ọmọ́wùnmí náà sì ni mò ń jẹ́ láti iléeṣẹ́ Renis Reshape. A ti mú wá sétí gbọ̀yìn ògbóǹtarìgì àwọn oògùn tí ó ti iléeṣẹ́ Renis Reshape jáde, ṣùgbọ́n lẹ́nìí àwọn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni a fẹ́ wá ṣàlàyé fún yín. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń pè ní Kiss PP7 antibiotics. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé kò sí ẹni tí ò ní infection lára, ó wà lára tàgbà, ó wà lára tọmọdé. Àgbà la kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, wá wá wòye pé àwọn ọmọdé náà, àwọn náà nílò antibiotics láti lè fi cure gbogbo any bacteria or infection tó bá wà nínú ara wọn. Nítorí náà la ṣe ṣe Kiss PP7 antibiotics yìí tó máa ṣiṣẹ́ fún ọmọdé láti lè pa èyíkéyìí infection tí ó bá wà nínú ara wọn. Ìmíì tá tún ṣe, òun tún ni Pure Herb Vision Boost for children. Eléyìí náà ọmọdé náà ló ní, ọmọdé ló ní, oògùn ojú ni fún ọmọdé. A ní tàgbàlagbà tẹ́lẹ̀ tí a ti ṣe tá a pè ní Pure Herb Vision Boost tó wà ní oníkóró, ṣùgbọ́n a wá ṣe tọmọdé jáde ní olómi kí ó lè balẹ̀ wo àìsàn ojú fún ọmọdé, nítorí àti kékeré òun la ti ń pẹ̀ta ìrókò. Àwọn ọmọdé náà máa ń ní àìsàn ojú, ó lè jẹ́ àìsàn kan tó ti ṣe wọ́n láti kékeré, òun ló fà á tí ó fi dín pé wọ́n máa complain ojú. Arọ́pọ̀ àwọn ọmọdé tẹ́ pé wọ́n máa ń lo ìgò tí ò lè yẹ kí ó rí bẹ́ẹ̀, láì tí ṣe pé bóyá wọ́n ti dàgbà, bóyá ọjọ́ orí wọn pọ̀ jù. So àwa ṣe Pure Heart Vision Boost yìí fún ọmọdé láti lè lò kí gbogbo ojú ṣíṣú, ojú yíyún, kí ó lè correct gbogbo ẹ̀, kí wọ́n jáwọ́ nu pé wọ́n ń lo ìgò ojú. A tún wá ní èyí tá a tún ṣe eléyìí, BP knockout tea. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, BP ó túmọ̀ sí ìfúnpá gíga. Lóòótọ́ a ti ṣe oògùn ìfúnpá gíga, ṣùgbọ́n oníkóró la ṣe sí, oníkóró la ṣe sí. Ṣùgbọ́n a tún wá rò ó pé ká tún advance ẹ̀, kó jẹ́ pé ká tún gbé, ká tún ṣe tó fi jẹ́ kó máa tún yára tètè ṣiṣẹ́ lára, tí ò ní jẹ́ pé wọ́n máa kọ̀ wà lórí capsule yìí for so long, tó máa jẹ́ pé tó máa bẹ̀rẹ̀ sí ń lo tíì yẹn, á tún tètè yára láti lè jẹ́ kí gbogbo nǹkan tó wà, gbogbo ìfúnpá wọn kó lè tètè wálẹ̀. Nítorí náà la ṣe ṣe sí tíì. So oògùn BP knockout wa, ó ti wà ní oní powder, ìyẹn ìyẹ̀fun, ó dẹ̀ tún ti wà ní oní capsule fún ẹ̀yin tí ẹ bá ní àìsàn ìfúnpá gíga. A ní àwọn nǹkan míì lọ́lọ́kan-ò-jọ̀kan tí a ṣe, àwọn ìtàmọ̀ sí special product tí kò sí ní àwòrán ẹ̀ báyìí. Ìyẹn wà fún pé àwọn tó bá fẹ́ specially irú àìsàn bí àwọn tó bá ní liver problem, àbáwọn tó bá jẹ́ sickle cell, àbáwọn tó bá ní kidney problem, àwọn yẹn special product ni tẹ́pẹ́ ẹni tí ó bá pè wá wọlé tó bá ní irú àwọn nǹkan báyẹn, tó bá sọ fún wa, a máa ṣe specially fún ẹni tọ̀hún yẹn ni. A tún ní àwọn special spiritual products kan tí a ṣe ní iléeṣẹ́ Renis Reshape fún ìwọ tó ní ìdojúkọ kan àbí ìṣòro kan, bóyá yálà ibi tí o ti ń ṣiṣẹ́ ni, tàbí ìwọ tó ń tajà tó jẹ́ pé bóyá o pàtẹ o tà ẹ̀mẹ́ pé kò sẹ́ni tí ó máa gbàdúrà kó ń pàtẹ kó má tà. So aláwọn spiritual products kan yìí bíi afa èrò, àwọn èmi ni túdé, àwọn atúwọ́, gbogbo ẹ̀ tí ẹ lè lò láti lè dojú gbogbo nǹkan kíkan tí ó bá ń ṣe yín. Ìwọ tó ń lálàkàlà, àbí bóyá àwọn rí pé òun jẹun lójú oorun àbí kankan, ìwọ kàn sí iléeṣẹ́ wa ní Renis Reshape láti ṣàlàyé èyíkéyìí nǹkan tí ó bá ń dojúkọ, àwa yóò sì fún ẹ ní nǹkan tí ó lò láti lè kápẹ́.
A ti ní àwọn oògùn tí wọ́n ti tún ṣe ní Renis Reshape. Òun ló ń pè ní black charcoal mouthwash. Ó wà ní liquid, Ó wà ní olómi, ó dẹ̀ wà ní powder fún àwọn tí ó ní akókóró lẹ́nu, fún ẹni tí ẹnu ẹ̀ ń rùn. A dẹ̀ tún wá ní weight loss fún àwọn tí ó sanra tó dẹ̀ fẹ́ tọ́wọ́ pé ara wọn ò wọn láìpẹ́ bára wọn ṣe rí, tó yẹ pé wọ́n dẹ̀ fẹ́ reduce sí normal size, tó yẹ pé wọ́n lè máa ṣe sisi kiri. So òun ló pè ní weight loss capsule. Ó wà ní capsule, ó wà ní powder, ó dẹ̀ wà ní olómi.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.
Ẹ ń bá ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́ àbẹ́ni tó wá sẹ́fẹ̀ẹ́ fẹ́ bá wọn dọ̀rẹ́, kéèyàn ó rò lẹ́ẹ̀mejì o. Ẹ kọ́kọ́ wò pé sílẹ̀ ìsàlákàrà kìtì, torí ọ̀rọ̀ tó tẹ̀yìn bá rò lọ báyìí báyìí lòun rò lọ. Ojú òní ti gbẹ̀yìn lóòfẹ́ wa láṣìlẹ̀ Olódùmarè, láṣìlẹ̀ ọ̀fà. Mo kí wa lẹ́là bọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.